Àwọn ti flex my love. Ee, àwọn ti flex ìyá rẹ̀ kan.
Sẹ́sẹ̀ ń dùn ọ́ ní ọ̀lẹ́ kílọ̀kùnrin.
Bàbá mi tó wà ní Italy, Adésínà Aliyu, wọ́n ti ní wọ́n máa kúnlẹ̀ kíyàn mọ́. Wọ́n ní wọ́n máa kúnlẹ̀ kúnlẹ̀ mọ́ gbàgbẹ́. Wọ́n ti ní wọ́n máa kúnlẹ̀ kúnlẹ̀ mọ́.
Ẹ káàárọ̀ ìyàwó àwẹ̀.
Ọ̀rọ̀ dà fún ọ. Ọmọ ògùn kan rúrù kan lélẹ́yìí.
Èmi náà ni.
Ọmọ àṣà kan ògùn kan rúrù kan lélẹ́yìí.
Èmi náà ni.
Àrò dà fún ọ wò bí àwọn Yorùbá ṣe máa ń kíyàn rẹ̀.
Alẹ́ bọ́lẹ̀ ń bẹ̀. Bàbá mi Adésínà ti sọ pé orúkọ a máa dọ̀tí ni. Àì la máa ṣe sí yàn kí kúnlẹ̀ kíyàn. Káì ṣe gẹ̀ káì. Káì.
Wò gbà. Wò tó bá ti délé.
Bẹ́ẹ̀.
Nǹkan ọmọ gbọ́. Ọlábísí ìyàwó lélẹ̀ ọ̀gá rẹ̀ rèé.
Láwọn ojú bàbá yìí náà fàmílì àná.
Wò yóò máa kọ́ ọ bá ṣe máa ń kíyàn àti abidi.
Ṣé mo ní ìmọ̀ abidi tẹ́lẹ̀ ni? Ẹ dákun ẹ gbàgbé. Ṣé ara orin ẹ̀ náà lẹ́ ń kọ? Ṣé ara orin ẹ̀ náà lẹ́ ń kọ?
Kò gbọ́dọ̀ bàjẹ́, àṣà yóò
gbọ́dọ̀ bàjẹ́ o.
Ẹ̀yà síwájú.
Àṣà yóò gbọ́dọ̀ bàjẹ́ o.
Tí mo fẹ́ hip hop lẹ́ ń kọ, ẹ dákun ẹ gbàgbé ẹ̀.
Àṣà yóò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ẹ̀yà síwájú.
Àṣà yóò gbọ́dọ̀ bàjẹ́